Èmi ni Ọ̀gbẹ́ni Jamiu Oníwọ̀nlú, gbogbo ayé mọ̀ sí Wọ̀nlú Concept. Láti Ṣàgámù ní ti wá, ó jẹ́ ẹni tó dá sí mi gan. Tó yẹ pé mo wò pé bó ṣe ń ṣe 50 years birthday yìí, mo gbọ́dọ̀ wá bá celebrate ẹ̀. Because ó jẹ́ ẹni tí ó dára nínú àwọn olórin tó dẹ̀ mọ̀ fágbà. Mo ṣe wò pé ó yẹ kí èmi náà máa dé nílé yìí. Ó jẹ́ ẹni tó dá sí mi gan lọ́nà tó pọ̀ tí a lè ṣàlàyé lálẹ́. Tá bá ní ká máa ṣàlàyé ẹ̀, àní kúrò village. Mo gbàdúrà Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀, ẹ̀mí gígùn, Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Àmín.
Inú mi dùn púpọ̀. Irú ọjọ́ yìí ní ó bá a láyé tó rí gbogbo ayẹyẹ táwọn èèyàn ṣe fóun, tí ò jẹ́ pé nínú sàárè lọ́ ti ṣe ọjọ́ bíi lójú ẹ̀ báyìí lọ́ ti ṣe. Ìgbà ọmọ ẹ̀ Honourable Yusuf ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀, kò ń ṣe ẹ̀yìn ẹ̀ lọ́ ti sọ. Mo bá dúpẹ́.
Ẹ ṣé gan ni, Alhaji Onímọ̀lù. Mo tún wá fẹ́ lù yín lọ́gọ̀ọ́ ẹnu láti bá mi sọ fún gbogbo àwọn aráalé nílé lóko pé kọ́ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára wa, kọ́ máa wo bẹ̀. Oríṣiríṣi ìròyìn la máa ń gbé jáde, sinimá náà lọ́lọ́kan òjọ̀kan. Irú party tá wá ṣe lẹ́nìí, ibẹ̀ náà lẹ ti máa rí gbogbo ẹ̀ wò.
Kò sí ibi tá a bá ti sọ̀rọ̀ tí Ọlọ́run ò gbà fún iléeṣẹ́ yẹn. Iléeṣẹ́ yín, wọ́n máa túbọ̀ máa lọ sókè jù báyìí lọ.
Àmín náà yàrá.
Wọ́n káàrí àgbáyé.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń rèrè jẹ.
Àmín.
Sẹ́yìn ọ̀kan tó máa ṣaláìsí, kò sẹ́ni tó máa ṣàìsàn. Ọlọ́run á gbé iléeṣẹ́ yìí, á túbọ̀ gbéga jù báyìí lọ.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ṣé gan. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fún gbogbo aráalé.
Èmi ni Ọmọọba Jamiu Oníwọ̀nlú tí mo jẹ́ promoter àwọn olórin ní Nàìjíríà.
Promoter àwọn olórin lẹ tún jẹ́ ní Nàìjíríà.
Yeah.
Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ sà o.
Ọlọ́run á dúró sí i.